Welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí wa wípé a kú bó ṣe ń lọ. Èwo la mú wa fún wa lọ́jọ́ títí òní wípé ká ṣe àgbéyẹ̀wò ẹ̀. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi, pẹ̀lú nǹkan tó ń lọ nílẹ̀ káàárọ̀ oòjíire àti ní Áfríkà àti èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Tẹ́lẹ̀ yìí tá a bá mú kúrò nínú ìrìn àjò wa, ó máa mẹ́hẹ. Yà ara nǹkan tó wà nínú ìrìn àjò wa ni. Àwọn kan máa sọ wípé Yorùbá nation kò ń ṣe àwọn kan ló fẹ́ fi dájà lẹ̀ or something like that, wípé ẹ má bínú o, wípé ọ̀rọ̀ ẹ̀sìn, wípé ọ̀rọ̀ ẹ̀sìn. Now, mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Ayé Ọpẹ́ yọ. Ṣé ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa, òun làyè ọpẹ́ ló máa fi máa yọ. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé ká sáré ṣe àgbéyẹ̀wò gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Eléyìí náà kàn wá gùngùngùn. Àwọn kan ló máa sọ wípé Yorùbá nation lẹ gbé sọ́wọ́, ẹ máa a tún ti lọ wò ó, a ti finú lonú, a ti fikùn lukùn. Eléyìí ò gbọdọ̀ kúrò nínú ìrìn àjò wa yìí torí wípé kí ni, àwọn kan náà nígbàgbọ́ wípé tí ìrìn àjò yìí náà tó bá máa fi ẹsẹ̀ múlẹ̀, tá bá máa fi ṣera wa, tá bá máa fi jọ fi ohùn ṣe ẹyọ kan, a gbọdọ̀ yọ eléyìí kúrò nínú ìrìn àjò wa yìí. Ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ fúnra rẹ̀ ewu. A tí ì pọ̀ tó, a fẹ́ pọ̀ sí i. Kí ìrìn àjò ọdún 10, ìrìn àjò oṣù 10 kó má bàa dọdún 10 mọ́ wa lọ́wọ́. A láti kọ́kọ́ mọ ta la jẹ́, a láti kọ́kọ́ fi ìmọ̀ ṣọ̀kan. Ìkan ò gbọdọ̀ máa sọ wípé òun ọmọ Kútọ́nù, nǹkan tẹ́yin ọmọ Yorùbá ń ṣe mi ò lè dá sí i. Ìkan ò gbọdọ̀ máa sọ wípé èmi àti Ghana mo ti wá, nǹkan tí Yorùbá gbé sọ́wọ́ mi ò tí ì lè dá sí i, torí pé Ghana òfin tán fún wa kọ́ nìyẹn. Ó dìgbà tá a bá kọ́kọ́ fira wa ṣọ̀kan wípé okay, gbogbo wa pátápátá ni ọmọ adúláwọ̀. Ibi tí mò ń lọ ẹ máa tó mọ bẹ́ẹ̀ o. Gbogbo wa pátápátá lọmọ adúláwọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ ronú, ká wò ibo lọ̀rọ̀ yẹn ti wọ́ wá. Òun la lè rí ojú ọ̀nà, ká má lọ máa ṣọ́nú igbó, ká wá fi ojú ọ̀nà sílẹ̀. But ìyá mi, bàbá mi, kó tó di wípé a wá wọnú agbami ètò yẹn lọ, ẹ jẹ́ a lọ kọ́kọ́ lọ gbọ́ brọ́dà wa yìí ná. Ká wá wo irú àwọn nǹkan tó jẹ́ wípé ó mà ṣe o. But kó tó di pé a wọnú agbami ètò, ẹ jẹ́ ká lọ gbọ́. Mo gbọ́ báyìí, àánú abiyamọ ṣe mí. Mo wò wípé ó mà ga o. Ibo la dé, ibo la ti ń bọ̀, ibo la ń lọ gangan? Báwo ló ṣe jẹ́ báyìí? Pẹ̀lú gbólóhùn kan tí ọmọkùnrin yìí sọ nínú ọ̀rọ̀ ẹ̀ yìí, òun gangan ni mo fẹ́ jẹ́ ká ṣe kí ni, ni mo fẹ́ jẹ́ ká gbé yẹ̀wò lẹ́yìn tí fídíò yìí tó bá délẹ̀, tí n bá tún wá gbé àwọn ìrí míì tí mo fẹ́ fi support ẹ̀ wá, ẹ máa bá mi ká lọ.
O mọ irun ṣe, yes. Wo ló wà lára ẹ̀? Wọ́n náà pè irun lánàá. Ṣé o sì lè pè irun náà? Ẹ́?
Kì í ṣe pé mi lè ṣe kí ní mo wà yẹ eré pátì jẹ́ kalẹ̀ fún mi ní.
Talent wo ló wà lára ẹ̀?
Mo mọ irun ṣe.
O mọ irun ṣe, yes. Kí ló tún lè ṣe?
Mo máa ń jó.
O máa ń jó, o máa ń dáná, o máa ń dáná, ó dẹ̀ lè kọrin. Kọrin kan fún mi, kọ orin gospel, kọ orin gospel kan fún mi.
Orin kérúbù tó máa ń Ó máa jẹ́ wọn.
Ọ̀ya. Fi àánú lórí gbà yẹn lẹ̀ o, so kọrin míì.
Ọba tó ṣoore fún mi láyé ọbẹ̀.
Sọ̀rọ̀ sókè.
Wá yìnyín o bàbá, ìwọ ló ṣoore fẹ́ni tí ó mọyì, gbogbo ṣùgbà fún ọ bàbá. Lílọ bíbọ̀ ẹ̀dá láyé Ọlọ́run ló mọ̀.
Labalábá tó dìgbò lẹ́gùn aṣọ rẹ̀ á ya. Èmi yóò máa yọ̀ nínú Olúwa, Olúwa ṣeun tó fèrè síṣẹ́ mi. Gbà gbogbogbò Jésù mi o, tìrẹ ni. Gbà gbogbogbò Jésù mi o,
Tìrẹ ni. Now, Ṣé o lè pèrún?
Irun kókè fún wa.
Ọ̀nà òpèrún lánàá.
Irun.
Ṣé o lè pèrún?
Yá pè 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 káwọn ẹran dáhùn.
Bẹ́ẹ̀.
Ọyá, pèrún kó gbóhùn sókè. Ẹ́.
Mo lè pè.
Ọyá, pè.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir
Sọ̀rọ̀ sókè.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan Rasulullah. Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salah. Hayya ala salah. Hayya ala falah. Hayya ala falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. La ilaha illallah. Sayyidina Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Kí ló fẹ́ látọ̀dọ̀ ìjọba?
Èmi ò fẹ́ nǹkan kan ju pé tó bá ṣáà ti di àsìkò tó bá ṣáà fi dájọ́.
Sọ̀rọ̀ sókè.
Kọ́ lọ pa èmi náà.
Kọ́ pa ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó fẹ́ nìyẹn. Nítorí kí ni?
Kò sí nǹkan tí mo fẹ́ ju ṣe ó ṣe nílé ayé mọ́. Torí àwọn tèmi náà pa, mi ò mọ̀ nǹkan tí wọ́n fẹ́ ṣe. Ìmí ìtàn sọ pé wọ́n lọ fowó wọn lọ sí school of nurse, ṣé òun ni mo fẹ́ sọ ni? Àbí mi ò mọ̀ nǹkan tẹ́lẹ̀ mi fẹ́ jẹ, èmi náà ṣáà ti dá wọn lówó. Ẹni tó bá dẹ̀ ti pààyàn náà, ọkọ̀ pa àwọn náà ni.
Kọ́ wá lọ pa ẹ́.
Àbí ta ni mo fẹ́ sọ pé nítorí ẹ̀gùn? Torí èmi mọ̀ pé nǹkan tèmi náà ṣe kò wá láti inú mi bọ̀, mi mọ ẹni tèmi náà tí Tí mo ṣẹ̀ ní mi mọ̀.
Kò wá láti inú ẹ.
Ṣe gbọ́ nǹkan tó sọ ńbẹ̀ yẹn? Àwọn tí ó ti pa, mo rò pé wọ́n ti lé ní 20 something. Ó ní kò wá látinú òun, ó ní kò yé òun náà, òun ò mẹni tóun ṣẹ̀. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni ọ̀rọ̀ yìí. Tẹ bá kó èèyàn 100 sílẹ̀ nínú ọmọ káàárọ̀ oòjíire, ẹ mo máa rí something like this nísìn nínú ayé tá a wà yìí nílẹ̀ ilẹ̀ Yorùbá yẹn. Ṣé 30% la fẹ́ pè? Ṣé 20 ni? Ṣé 30 ni? Ẹ bá mi fi sílẹ̀ nínú comment section. Eléyìí ńsìn kò ń ṣe pé bóyá ó ń ta part ara wọn, ó máa ìmíì ní wọn, ó máa bá wọn sùn, á fi wọ́n sílẹ̀, á dè lọ́wọ́, á dè lẹ́sẹ̀. Ìmíì, most nǹkan tó ń ṣe, ó ń gba fóònù wọn, ó máa lọ tà á. Kò ń ṣe pé bóyá ó ń ta part kankan nínú ara wọn. Gbogbo àwọn tó ń sì rí tó mú wọn lọ sí gbogbo ibi tó wà, kò sí nǹkan kan tó jẹ́ lára wọn. Kí ló wà nínú, kí ni èrò tiyín? Because tẹ bá rí ní ìgbà ìwáṣẹ̀ tí mo fi sọ wípé nǹkan yìí a ti ń gbàgbéra, a ti ń wò wípé kí àwọn ẹlẹ́sìn káwọn máa ṣe tiwọn, káwa Yorùbá nation ká máa ṣe tiwa. Mélòó ni wá gangan? Àwọn kan ti nígbàgbọ́ sí pé àwọn kì í ṣọmọ Yorùbá, àwọn kò wà nílẹ̀ Yorùbá ni. Torí ẹ lè ọ̀rọ̀ yẹn o, ọ̀rọ̀ yẹn thick gan, mi ò mọ bí mo ṣe lè júwe ẹ̀. But nírú nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọkùnrin yìí, Pẹ̀lú nǹkan tó fi wá domi àlàáfíà, irọ́ tó fi wá da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, tó fi wá da ilẹ̀ omi àlàáfíà aláwọ̀ dúdú tó fi wá dàrú. Bá a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Elédùmarè ó ti ń jẹ́wọ́ ara ẹ̀. A ní ìgbàgbọ́ wípé láìpẹ́ láì jìnnà sẹ́, ìrìn àjò yìí ó máa tó yọrí sí bá a ṣe ń fẹ́. Àmì ìdánilójú ti ń wà. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí bàbá wa yìí tó sọ. Mo ì máa sọ̀rọ̀ sórí ọmọkùnrin yìí o. Mo ì máa padà sọ nǹkan tó tí mo rò, mo ì máa padà wá sọ sí. But ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká lọ gbọ́ ti ẹnu bàbá wa yìí náà. Ẹ máa bá mi ká lọ. Ẹ má gbàgbé láti máa bá wa pín. Ẹ má gbàgbé láti fi comment tiyín náà sílẹ̀. Please and please, ẹ máa bá mi ká lọ.
Ọlọ́run o, dúdú ni Satan. Táyì pé wàá dúdú yẹn ni Satan. Torí pé mo fẹ́ kí ẹ lè mọ̀ pé ẹ̀sìn mi dáa, màá wá bẹ̀rẹ̀ sí ni mo pa ìtàn tí ò lọ nínú. Òyìnbó ń sọ fáwa yìí pé funfun lọ́lọ́run, dúdú lèṣù, Satan ní dúdú. Ẹ tó mú Satan yẹn tó tu sí èṣù nílẹ̀ Yorùbá. Ẹ tó wá ní dúdú funfun lọ́lọ́run o, dúdú ni Satan. Táyì pé wàá dúdú yẹn ni Satan. Torí pé mo fẹ́ kí ẹ lè mọ̀ pé ẹ̀sìn mi dáa, màá wá bẹ̀rẹ̀ sí ni mo pa ìtàn tí ò lọ nínú ìran mi. Bí wọn pàrọ̀ ọmọdé ọmọ mi ó jìyà ẹni. Irọ́ tó lékè ń kà lẹ́nìí wa lẹ́ẹ̀sìn ló gbérọ́ wá sílẹ̀ Yorùbá tó pọ̀ jù. Lóòótọ́ irọ́ wà tẹ́lẹ̀, Yorùbá máa parọ́, ṣùgbọ́n ibi tí a parọ́ dé lẹ́nìí, wàhálà tírélà ò lè kó rọ́ wa o, rélùwé gan ò lè kó, bí tírèèni ṣe gùn tó yẹn kò lè kó irọ́ wa nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn lẹ́sìn fi kó bá wa. Torí ntẹ́yìn náà fẹ́ jẹ àti ntẹ́ fẹ́ jẹ lẹ́fi fẹ́ sọ àrọ́mọdọ́mọ yín sóko ẹrú yìí o. Ẹ̀sìn ló pè mí àti Lárúbáwá pọ̀, wọn kì í sọmọ ìyá mi. Ẹni kèfèrí ni ẹ máa ń sọ bẹ́ẹ̀. Ẹni mi ọ wá ṣàlàyé fún mi bó ṣe jẹ́ kèfèrí, bóyá Lárúbáwá dẹ́ ẹ mọ̀. Ẹnìkan sọ fún mi ní pé ẹni Lárúbáwá làásọ ní Ọlọ́run ní pé ànábì ní kẹ́ nífẹ̀ẹ́ ẹ̀ ọ̀hún. Àdìjẹ́ máa ń fọ́ ní sí mi gan pé kẹ́ nífẹ̀ẹ́ òun, kẹ́ nífẹ̀ẹ́ Lárúbáwá torí pé òun jẹ́ Lárúbáwá, kẹ́ nífẹ̀ẹ́ Lárúbáwá torí pé wọ́n kọ àlùkùránì Lárúbáwá, kẹ́ nífẹ̀ẹ́ Lárúbáwá torí pé Lárúbáwá lásán ju àgbéǹde. Mo rẹ́rìn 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 rẹ́rìn, mo ní, "Oh, what a nonsense." Lárúbáwá lásán ju àgbéǹde, ọjọ́ tó lọ́n sọ pé ẹnu ò ní lè sọ̀rọ̀, ẹ̀yìn tó sọ Lárúbáwá náà. Sọ àwọn èdè tó kù ńkọ́? Àwọn èdè tó kù ńkọ́? Gbogbo ọ̀nà pátá lọ́rọ̀ ń dámọ̀dámọ̀. Ẹ̀sìn ló mú kéèyàn béèyàn ṣe máa ṣàánú wa. Ta ló bẹ́ẹ̀ sọ nílẹ̀ Yorùbá tí wọ́n ní provision fópó? Nílẹ̀ Yorùbá tí máa ń sú opó. Of course. Ẹ ṣé gan ya Mami Gold tẹ́ ẹ sí, mo dúpẹ́, Ọlọ́run kó bá mi dúpẹ́ fún yín. Àwa tí sú opó nílẹ̀ Yorùbá ṣáájú kẹ́sìn tó dé. Ní Saudi Arabia tó yẹ kán tún gbọ́ pọ́n dọ̀sọ́ ọ́n celebrate Halloween bẹ́ẹ̀ ni. Wọ́n wà sí iṣẹ́ síran wọn ni. Ìwọ tó léèyàn gbọ́dọ̀ kọ nínú ìlú tiẹ̀, iná ni ó wọ̀ náà níjọ́ tí ẹ̀yìn gbọ́dọ̀ ẹ̀ tó bá ń gbá bọ́ọ̀lù yóò wọ̀ ná bọ̀tẹ̀ ẹ̀ Qatar tó jẹ́ ìlú ẹ̀sìn, wọ́n lè host World Cup. Níjọ́ tí wọ́n máa gba World Cup, níjọ́ tí wọ́n máa gba World Cup yẹn, final World Cup, Davido ó máa lọ kọrin bẹ́ẹ̀. Davido ó jólórin mùsùlùmí. Gbogbo èyí tí ẹ rò pé ẹ̀ ń dalẹ̀ láàmú yẹn, wàhálà wọn ní bímọ nílá ńlá kọ́ lọ kán lọ kọ́ lọ kọ́ lọ kán lọ ṣe sínú lásà o. Kò sírú ìmọ̀ tó lè mọ̀ láyé, Lárúbáwá ò ní dà ẹ́ pọ̀ mọ́ra wọn pọ̀ mọ́ àwọn ní ọ́. Kò sírú ìmọ̀ tó lè mọ̀ nínú Báíbù láyé o, kì í ṣe jí o. Níjọ́ tí kún yín kú, ìwé pọ́n sọ̀rọ̀ ọba fún un. Nígbà tí King ẹ kílẹ̀ ṣe Charles ní àbí kí lórúkọ ẹ, nígbà tí ó padà dé, sàn sọ̀rọ̀ ọba fún kó tó dórí ìtẹ́. Sẹ́rí ẹ bá yẹ kí n tàn wá. Yorùbá ní ayé tóbi títa yóò lópin. Wọn láwòrán kan ò ní tọpasẹ̀ oòrùn. Ó dìpọ̀.
Gbogbo ohun tí ń jẹ́ràn ìtàn lẹ́ẹ̀tì rí ẹ̀rọ. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí ń jẹ́ràn tàn ẹ́ rí ẹ̀rọ ń bẹ̀, ṣùgbọ́n kò ní kẹ́ deny fact ó tọ́ tó wà ń bẹ̀. Kí ló dé táwa torí ẹ̀sìn, táwa torí ẹ̀sìn, táwa ya nàná títí sígboro? Any small thing, iná ni ó wọ̀, kíní ni ó wọ̀, ẹ wàá rí rọ̀tí Ọlọ́run. Rọ̀tí Ọlọ́run wo làwọn òyìnbó rí tán fi da wọ́n ti dà wá láàmú tó yẹn? Káwọn bàbá wa wọ́n da. Ẹnìkan sọ pé mo ní mi ò lè nífẹ̀ẹ́ wọn tá yóò fi parẹ́. Ẹ tó bá nífẹ̀ẹ́ mi ni màá nífẹ̀ẹ́. Ọlọ́run ní kí n yóò pònú. Ó ní ẹ má ṣàbòsí ara yín. Ó lẹ́yìn ní kẹ́ ẹ má ṣàbòsí ara yín o, torí òun Ọlọ́run ò ní ṣàbòsí yín. Kí ló tí wọ́n fẹ́ má ṣàbòsí ara mi? Kí ló tí wọ́n fẹ́ má ṣàbòsí ìran mi? Gbogbo ọ̀ràn tí ń bẹ nínú ayé náà nìtàn bí wọ́n ṣe débi tí wọ́n dé yẹn. Kálukú wa pátápátá tó dènà Lárúbáwá. Ṣùgbọ́n nǹkan tí mo wá notice ni pé àwa fúnra ara wa gbàgbọ́ pé gbogbo ohun tí ń bẹ láfíríkà ni ò dáa. Àwa ń sọ pé ṣé Ọlọ́run ò dáa. Àwọn tí wọ́n á pera wọn ní kí lórúkọ ẹ̀, celebrity àbí kí lẹ́ ń pè wọ́n, táwọn àwọn tán máa ń ṣe efi home video, àwọn náà tó kó bá wa. Ẹwà àtìgbà tán ti máa ń ṣe home video yẹn, tán máa kún, tán wàá ní èso, wọ́n wá kún ní dúdú báyìí, wọ́n tún wá kún dúdú, yóò wá gbé gbòǹgbò dání, wọ́n tún pè kán ní kú, yóò wá gbé gbòǹgbò dání, èso wá wọṣọ pupa, yóò wọṣọ dúdú. Àwọn òyìnbó wá rí wa pé antelope ni wá, kìnìún ńlá wọn, àwọn ò jẹ wá títí ayé ni. Àwọn baba ńlá baba wọn wá kẹ́ bọ́ǹbù kalẹ̀, ìtàn set kalẹ̀ fáwọn ọmọ wọn, làwọn ọmọ wọn ń tẹ̀lé yẹn. Ìtàwọn bàbá tiwa wá set kalẹ̀ fún wa nípa látara pé wọ́n nímọ̀ nípa àwọn nǹkan kan. Àwọn tó tún jẹ́ ọdẹ láàrin wọn, àwọn náà tún ṣe inú níbí ni, torí tí wọ́n fẹ́ jẹ àti tí wọ́n sọ wá sóko ẹrú dèní. Torí gbogbo ẹ̀yin àáfà, ẹ̀yin pásítọ̀, ẹ ro dáadáa o, torí ẹ bí ọmọ kalẹ̀, ọjọ́ iwájú àwọn ọmọ ẹni kẹ́ wò. Kì í sọ wọn láyé. Tamẹ́ríkà bá fún ẹ ní citizenship, wọ́n mọ̀ yípa àwọn kan dà ẹ́ pọ̀ ni, báwọn kan fún ẹ ní citizenship ni. Níjọ́ tẹ́ bá wo àwọn tó ń gbá Amẹ́ríkà lénìí, tó bá jẹ́ pé dúdú ni ọ́, tó bá pọ̀lọpọ̀ lè mọ́ tètè dé. Ìwọ jẹ́ kí wà á ti funfun níjà. Ìyẹn ló mọ̀ pé wọ́n pọ́nra wọn lé jù wọ́ lọ. Ọmọ mi kan sọ wọ́lẹ̀ tí ẹnu l'Amẹ́ríkà, ó wá lóun discover pé nìkan ló gbé, ó sì pọ̀ ọlọ́pàá. Ǹjẹ́ wọ́n kí náà ṣe, wọ́n ṣe nǹkan kan sí ẹjọ́ jẹ́ funfun. Even kẹ́ máa lọ sí kí ọmọ yín máa lọ sí school ní Amẹ́ríkà, ní láwọn, ní London, ní everywhere ni, tó bá yìí tí ọba yìí bá funfun jà àbí nǹkan bá ṣe nǹkan fún funfun, ìyẹn lẹ́ẹ̀mọ́rí yàn tí wọ́n jẹ́. Wọ́n wá nílùú wa, tán bá wá bí, á treat wọn gẹ́gẹ́ bí ọba ni. Wọ́n tún wá máa treat wa bí ẹrú. Ẹ lè imagine kí Indian, Pakistan, Lebanese, Korea, àwọn Korea kan máa wá síbí wá tẹ ọmọ ìlú yìí mọ́lẹ̀. Kí náà ní? Kí ni wọ́n ní? Ṣùgbọ́n gbà tó pẹ́yìn tẹ́ pera yín ní ọdẹ láàrin wa, tó yẹ kẹ́ ẹ pẹran kalẹ̀ fáwọn ọmọ yín, ẹ̀ ń pa wọ́n, ẹ̀ ń pa àwọn ọmọ yín ta fáwọn kan ni. Ẹ̀yin tẹ́ pera yín lọ́dẹ láàrin wa, tó yẹ kẹ́ ẹ pa ẹran wá fáwọn ọmọ tiyín, ẹ wá ń pa ọmọ yín fáwọn kan láti jẹ. Àwa lẹ́ẹ̀ padà, àrọ́mọdọ́mọ yóò regret ẹ̀. Torí tí a bá ń sọ wípé ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ bàjẹ́, tẹ́ni wọn kan wá ní ẹ tó wà wọn àtàfà àti sọ̀rọ̀ ẹ kí wọ́n mọ̀ kankan, kí ni wọ́n mọ̀? What do you know? Tó kọjá pé lọ kéde Lárúbáwá.
Tó bá tiẹ̀ wá dọjọ́ náà lọ́hùn, tó bá tiẹ̀ wá jẹ́ pé ńgbà tó dọ̀hún o, kò wá rí bí ó ṣe rí, tẹ́pẹ́ parọ́ kalẹ̀ fún ẹ kọ́. Kí ló fẹ́ ṣe? Ìwọ dẹ̀ ní o ti bá gbogbo rẹ jẹ́. Àti rẹ́ni tó lọ sọ́hun tó padà dé rí ni. Ìtẹ́ bá ṣe sílẹ̀ làbọ̀ wá bá o. Ẹ má jẹ́ kó jẹ́ pé èpè làwọn àrọ́mọdọ́mọ yín ó máa fi ránṣẹ́ sí yín tó bá dìgbà kan. Ah, ẹ ṣé, mo dúpẹ́ sà. Ọlọ́run kó bá mi wà pẹ̀lú yín. Ọ̀gbẹ́ni Báńgbọ́pá ẹ̀ ní mọ̀nira. Ṣùgbọ́n
Mo rò pé a gbọ́ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ lẹ́nu àáfàá yìí. Òótọ́ ọ̀rọ̀ wo la tún fẹ́ gbọ́? Ẹ jẹ́ kí n tún wá gbé àwọn ẹ̀rí nǹkan tó sọ, ẹ jẹ́ kí n gbé wọn wá. Ẹ wo ti ìyá Ṣàlé, wọ́n ṣe ẹ̀yẹ fún ìyá Ṣàlé lélẹ̀. Wọ́n ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ìyá Ṣàlé lélẹ̀. Wọ́n ṣe orò ilé fún ìyá Ṣàlé. Ọlọ́run ló mọ ọjọ́ ìgbà tí wọ́n fẹ́ ká fẹ́ ká tó aṣọ Ọlọ́run ló mọ ọdún tán ti ń sin ẹran yìí. Ojú gbogbo wa ló ṣe lọ́dún náà lọ́hùn-ún láìpẹ́ lọ́dún báyìí. Wọ́n fi ń ṣe orò ilé. Eléyìí ò kì í ṣe nǹkan tí wọ́n sọ wípé wọn ò gbọdọ̀ rí. Ọ̀dọ̀ titi wa, òun wọn ò gbọdọ̀ rírú ẹ̀ mọ́. Àwọn òyìnbó yìí dẹ̀ rèé, gbogbo nǹkan tó ń ṣe yìí, ọwọ́ dúdú ná ti ń bá a. Ìyẹn ló fi jẹ́ wípé kéku lè ké bí eku, kẹ́yẹ lè ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn kó lè fọhùn bí ènìyàn. Òun ni nǹkan tí àwọn ní ìgbàgbọ́ wípé àwọn ń ṣe. But lọ́dọ̀ titi àwa tá pera wa lọ́mọ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀ ná sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Nǹkan tó fà á nìyẹn tó fi jẹ́ wípé ọmọkùnrin yìí pẹ̀lú gbogbo
Wá fi àmì burúkú sí. Gbà gbogbo Jésù.
kò wá sí nǹkan tó lè yọ kinní yẹn kúrò, spirit burúkú yẹn kúrò nínú ara ẹ̀. Torí tó bá jẹ́ ní ìgbà ìwáṣẹ̀ ni, kó tó di wípé wọ́n sọ wípé irọ́ ni àwọn bàbá wa, irọ́ ló wà lọ́wọ́ wọn. Kó tó di wípé wọ́n gbé nǹkan míì wá bá wọn, á ti wo báwo ni nǹkan tó jẹ́ wípé tó bá dàgbà, bóyá tí ò gbọdọ̀ ṣe tàbí tó yẹ kó ṣe, tàbí nǹkan táwọn parent ẹ̀ gan tó máa ti ṣe fún un. Wọ́n máa ti mọ irú ibi tó gbà wá, as in bóyá àwọn tó bóyá bàbá bàbá or something like that. Gbogbo ìyẹn la sọ wípé ah, nǹkan burúkú ni, nǹkan tí ò dáa ni. At the end of the day náà, òun náà làwọn kan tún máa ní jíìnì wọ ara ọmọ. Ẹ rí pé tẹ́yìn táwọn kan bá nígbàgbọ́ pé jíìnì ó wọ ara èèyàn, that means àwọn titi wa náà nílẹ̀ káàárọ̀ oòjíire, àwọn náà mọ̀ wípé ẹ̀mí òkùnkùn wà. Òun ló ń pè ní ajogun. Òun làwọn ancestors tiwa ń pè ní ajogun. Èṣù tí Sátánì tiwọn àtàjogun tiwa, the same thing ni. Èṣù tí Àjàyí Crowther, whatever tó ń jẹ́, tó wá bá wọn translate ẹ̀ sí ni. But mo dẹ̀ ti mọ̀ wípé gbogbo ẹ̀ ńsìnyí, ilẹ̀ ti mọ́ bá olóró oníkálukú. Now, ẹ jẹ́ ká wá lọ wo àwọn òyìnbó náà. Ṣẹ mọ̀ pé man yẹn náà sọ wípé wọn kúkú fẹ́ wa. Ṣẹ mọ̀ wípé ìgbà míì wọ́n máa fẹ́ fẹ́ iná àfẹ́pá. Àfẹ́pá ná fẹ́ wa, àfẹ́ yí lọ́rùn. Àfẹ́ tó jẹ́ wípé kó ṣáà máa ṣe bí ẹrú ní any post tó bá wà fún wọn ni. Ẹni tó wá bá ẹ ní ọ́fíìsì tó dé, Ní 6 months, tó bá jẹ́ òyìnbó ẹgbẹ́ wọn, one way or the other, wàá rí wípé kò sí kò sí ní ó máa ìyọsílẹ̀ yẹn máa wà láàrin òun àtòyìnbó tán bá jọ dé bábẹ́. Ẹ jẹ́ ká lọ wo ti àwọn òyìnbó náà. Àwọn tó gbẹ̀sìn wá fún wa nìyẹn o. Ẹ la ojú sílẹ̀ kẹ́ máa bá ká lọ o. Ṣé ẹ rí tó ń hug and peck? Ẹ wo nǹkan tó máa ṣe fún dúdú. Ó gbà á ní ọwọ́ ni. Kò sí hug and peck. Àwọn tó gbé nǹkan yẹn wá fún wa nìyẹn. Tó bá jẹ́ látìtọ́ àti òdodo ní paradise wà ní, àwọn people yìí ò ní gbé wá fún wa. Ẹ jẹ́ á tún wò. Tó bá jẹ́ òtítọ́ àti òdodo ló wà lótìtọ́, wọn ò ní gbé wá fún wa. Wọ́n fi wá gbá wa láfíríkà ni. Ó ṣe jẹ́sìn iná da gbogbo ẹ̀ lẹ̀ náà ṣe mọ́. Ẹ wo bó ṣe máa kí dúdú. Ẹ wo bó ṣe máa kí dúdú, ó gbà á ní ọwọ́ ni. Ẹ wo bó ṣe ń hug gbogbo àwọn tó kù. Ẹ tún wò, ẹ wo ẹni tó kọjá lára ẹ̀, ẹ wo ẹni tó kọjá lára ẹ̀ lẹ́yìn ìgbà tó kọjá lára dúdú. Ẹ wo ẹni tó kọjá ní ara ẹ̀. Ẹ wò ó. Ẹ wò mí, ẹ tún mi wò, mi ò kì í ṣọmọ kọ́mọ tí ń bá ẹ wò. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni, left and right, left and right, left and right, left and right. Wọ́n tún dì mọ́ra wọn. Ẹ wò ìgbà tó dọ́dọ̀ kínní, ó stand out láti ọwọ́ ni mo nà sí ẹ o, mi ò fẹ́ jẹ òórùn ara ẹ, má fi dúdú ara ẹ, má fi wá kó bá àwọ̀ mi. Ẹ wò ó tún kúrò. Ah ah, ẹ jẹ́ sọ wípé àwọn eléyìí gbé nǹkan wá fún wa. Àwọn ọmọ ọ̀sìn yẹn ti ń béèrè questions. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ẹ wo ara àwọn irọ́ burúkú, irọ́ burúkú tán gbé wá bá wa, tán pa fún wa. Ẹ wò.
Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní dẹrùn.
Nigerian, we soon smile.
And the Lord said,
After 6 months ìjọba,
lẹ́yìn oṣù 6 of the government,
Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní dẹrùn.
Nigeria will begin to be eased.
I'm surprised o.
Ó jọ mí lójú o.
Kó tó déjọba lóru àti sọ.
The Lord announced it.
Ṣé ẹ gbọ́ tẹ́lẹ̀ ni?
Must don't you hear it before?
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀.
You've heard it before.
Ẹ̀hẹ́n. Now listen to me.
Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ mi.
Ẹ farabalẹ̀ gbọ́.
Listen attentively.
Àwọn ìjọba òkùnkùn wá lọ ṣèpàdé pé alásọtẹ́lẹ̀ sọ pé oṣù 6.
The kingdom of darkness said the meeting that the prophecy have told the prophecy.
Ibi ni mo ti sọ́njọ́ yẹn pé.
This is where I
Irú eléyìí ṣó yẹ kí ó ku ọmọ ìjọ ẹyọ kan ṣo, wọ́n máa tún rí bí yí sí ni. Times four bí five ìlépo yẹn ló wà nísìnyí. Ara irọ́ tó ń sọ nìyẹn. Nǹkan tó ń gbé wá fún wa, tó ti fi dá ọ̀tá sílẹ̀, tó ti fi jẹ́ kí ọmọ, kí ìyá má kí ọmọ mọ́, kí ọmọ má kí ìyá mọ́. Ẹ wo àwọn tún rèé níbí báyìí. Àwọn rèé níbí báyìí. Ẹ tún wò, ẹ tún wò.
And this one whose eye is like 4:30 is the person that organizes and employs all these people. Why this one keeps record of everybody that is brought there and how much they are paid. Where is that their book?
It's here.
So you people help to deceive people, and the people will be going to the church believing that the people are doing miracle. And then, well, at the end of the day, they end up deceiving them. They will pay tithes, pay, and the pastor will be making so much money. Oh my God. Look at their, eh?
Yesterday.
And how much they are paid. This one they're paying more. Oh my God.
Yesterday, Tuesday, na ebe a. Tuesday nke a bụ tata ka ha jere.
Ha! Ndị ụwa na-enenụ werezie anya anya gbaala onwe unu Christmas. This is how you see all this miracle in churches. Hmm? Miracle.
Okay.
Miracles.
Ẹ wo ìwé, ẹ wo orúkọ ibi tó kó wọn, church tó máa kó wọn lọ, wọ́n ṣe máa kó wọn travel.
Miracles. These are the people that help to deceive people that their prayers have been answered. And people will be rushing to the church.
Ọnwa nke unu ji tata na ya nụ nke nwa na-ezi ebe a.
You secretary, is this your book? Is this your book? This is your writing.
You are the one that records all these people names. It's your job to pay them when they have gone to deceive people. Eh?
I'm not the one paying.
Okay, but you're the one that record the.
Yeah, that is the person. It's like company.
Yeah, what is your own work? Yeah.
My name is Promise.
Eh?
My name is Promise.
Promise what?
Promise Nana.
Eh? From where?
For Imo State.
Eh?
Imo State.
Where in Imo? I want to know the name of your town. Your people will see you.
Okay.
So that they know what you do. When you tell them you are going for Oluoyibo, you end up in Nkpor. And then you'll be going from church to church, deceiving people, doing a false miracle. Then the church will be growing. People will be paying money to pastor. Which one did you do?
The same work where they work.
The same work. Which one did you do? You did not tell me the name.
Manifest.
What is the name of your town?
Mbaise.
Where in Imo?
Mbaise.
Mbaise. Where in Mbaise? Mbaise has many places. Where in Mbaise?
Lodge.
Eh?
Lodge, Okpala.
Ogbuala.
Okpala.
Ngo Ogbuala.
Yes, sir.
Where in Ngo Ogbuala? Ngo Ogbuala is a big town.
Okpala, Okpala Junction, Mbaise.
Mbaise people see your pikin though. Na boy dey go do miracle.
My name is Angel Livanusa from Cross River State.
Yes. Where in Cross River?
Ogoja, Africa 1.
AK1.
Africa 1.
Africa 1.
Yes. I just came back today. I'm living in Agbo. I came back today. After I came back, so I was friending one boy in that place at Obina side. So I went to collect my batteries. Then teach me.
Are you not part of these people?
I'm coming.
Don't tell me too many stories. I don't want too many stories.
So they now tell me that there is work. I should come and join them. So I went to One Touch. I don't know the name of the pastor, but they used to call him One Touch. So when I went there, the man did not tell me that I am married three men at once. I say yes, that is the only work that I do.
And they paid you money?
It's only 3,000, sir.
You too, uncle?
My name is David Alex.
What did you do? David from where?
I'm from Cross River State.
Where in Cross River?
Atabong in Atabong in Koja.
Eh? Yes.
So I doing the same work based on I don't get what to do.
Yeah.
So they went there, if they give prophecy, I claim it. So later we go back.
You go back and you give testimony that the testimony has worked.
Do the so Yeah, so they pay me 3,000 naira.
Oh, sorry for all of you. Sorry.
3,000 náà, 3,000, ₦3,000. Kò ń ṣe 33,000 o. 1,000, 2,000, 3,000. Ẹ wo fine girl yìí, ẹ wo fine girl yìí, ẹ wo fine girl yìí. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Kí wá ná wá parọ́ fún wa fún ní ìlú ibi tán ti mú nǹkan yìí wá? Wọn ò láwọn lo Bible mọ́ láti fi lajú afọ́jú. Miracle tó ti wà nínú Bible, kò sí ẹni tó ṣe mọ́. Wọ́n dẹ̀ ń jẹ́ ká mọ̀ wípé Jesus Christ gan dúdú ni. Wọ́n trace ẹ̀, wọ́n láfíríkà ló ti wá. A rí ẹni tó jẹ́rìí, ẹ̀rí yẹn wà níbí báyìí, ó kàn jẹ́ pé fídíò yìí ó gùn, mi ò mọ iye minute yìí ni. Mo rí pé fídíò yìí ó ti gùn díẹ̀. Now, màá máa gbé wá lọ́jọ́ míì ni, mi ò ní fẹ́ jẹ́ kó gùn jù báyìí lọ, ju wípé ká tún gbọ́ nǹkan tí ustaz wa yìí tó sọ. Kán fi oníkálukú sílẹ̀, kán yé embarrass àwọn èèyàn mọ́. Lágbájá kan iná ló máa wọ̀, tàmẹ̀dù kan iná ló máa wọ̀. Nǹkan kí nǹkan tó ní kálukú bá nígbàgbọ́ lórí ẹ, jẹ́ kán go for it. Bóyá ìgbésí ayé ìrọ̀rùn wa lè máa wà. Ẹ wo nǹkan tí àwọn pastors, ẹ wo nǹkan tó ń ṣe. Ẹ wo bọ́n ṣe fi àwọn èèyàn di millionaires. Ẹ wo pastors bọ́n ṣe ń ní àwọn mọ́tò tó jẹ́ pé àwọn president ìlú òyìnbó gan-an ní. Ṣe báṣìírí wọn leléyìí? Tádùúrà ẹ bá gbà lọ́wọ́ ẹlẹ́dàá ẹ ni, kò ń ṣe pásítọ̀. Ìwọ gan pásítọ̀ ni ẹ́. Tó bá ṣe pẹ̀lú inú mímọ́, tó bá continue, àsìkò yẹn lè má ì tí tó bọ̀, tó bá dé báyìí, ìgbà yẹn ló máa rò pé bóyá àdúrà pásítọ̀ òun ló gbà lé ẹ lórí ni.
Ẹlòmíì wà, ìṣẹ̀dá ò kúnlẹ̀ fún èèyàn, kò mọ̀. Ẹlòmíì wà, ìṣẹ̀dá gan kan ò pariwo lé lórí. Ẹlòmíì wà, ìṣẹ̀dá ẹ̀ wà, kò kàn need àti báyàn pín aṣọ lò lásán ni, kó kàn máa dá lo aṣọ ẹ̀ lásán, ó ti wà okay. Ẹlòmíì wà, kó kàn fi aṣọ white máa bora lásán, ó ti wà okay. Ẹlòmíì wà, kó kàn má mú nǹkan oní nǹkan mọ́ tiẹ̀ lásán, òun lẹlẹ́dàá ẹ̀ ló kàn béèrè fún. Ọlọ́run Elédùmarè ó dá wa ní dáadáa ní Áfríkà, ó dẹ̀ dá wa ní alágbára lótìítọ́ àti òdodo. Àwọn people yìí wá gbá research, wọ́n wọnú wa, wọ́n rí inú àti òde. Àní kí ni ajé, kí ló ń ṣe nílùú òyìnbó, kí ló ń ṣe nínú UK yìí tán kọ́ ilé fún akọ àtabo? Kán ní kán dá ajé yẹn padà sí Áfríkà. Wọ́n ní thousand years tán ti gbé wá, tán gbé sí gbangba. Nínú center wọn ló wà nínú UK bíbáyìí, ní London, ní gbùngbùngbùngbùn center àwọn ibẹ̀ náà fi ná ṣe ẹ̀yẹ sí fún bẹ́ẹ̀. Kán wá ní kán gbé kúrò, ká má máa fi rí bí ọdún kan. Gbogbo ẹ̀ ná parọ́ fún wa. Ẹ gbọ́ bàbá tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, ó ní rọ́, kò síbi tóun ti ń parọ́, kò sí ibi tí òun ti ń parọ́. Ẹ jẹ́ ká wá wò, ṣe báwọn àwọn àáfàá lóríṣiríṣi wọ́n ti ń dìde, wọ́n ti ń sọ̀rọ̀ sókè. Eléyìí ń sọ̀rọ̀ pé bóyá àwọn kan ń ba ẹ̀sìn jẹ́. Àwọn ọmọ púpọ̀ dẹ̀ ti ń padà sílé. Àwọn máa gbé wọn wálé ọkọ̀ọ̀kan síbi, a máa gbé wọn wá. Eléyìí ò ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation tàbí eléyìí á ní ìdí ẹ̀gọ́ ní Yorùbá nation, because àwọn èèyàn gan ti fed up. Àwọn èèyàn gan ní wà nínú ìdààmú. By the time tó bá kọ́kọ́ gba ìtúsílẹ̀ wípé wọ́n lọ, tó kọ́ tiẹ̀ kọ́kọ́ gbà sí ìtúsílẹ̀, wọ́n máa ríran rí wípé okay, Yorùbá nation, wọ́n ní ká kúrò nínú oko ẹrú. Àìmọye ẹni tó wà nínú ìgbèkùn ẹ̀sìn. Inú ìgbèkùn ẹ̀sìn yẹn kò ríra ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Inú ìgbèkùn ẹ̀sìn yẹn kò kára ẹ̀ mọ́ ara yín. Ilé ò gbá, ọ̀nà ò gbà ni. Àwọn ará ibi tá à ń kó ẹta ní ọ̀dọ̀ wọn láti gbẹ̀sìn yìí, ò gbà wá, ò welcome wa. Ilé wa fúnra ra wa, àwa náà sọ wípé láéláé sẹ́, bíbá yìí ò ń ṣe ilé mi sẹ́. Aṣọ tán bá wọ̀ níbi tí mo ti gbẹ̀sìn wọn ni mo fẹ́ wọ̀. Bọ́n bá ṣe rìn ni mo fẹ́ rìn. Pákò tán bá rún bẹ́ẹ̀ ni mo fẹ́ kán bá mi máa rà wá. Òróró tó ń tà ńbẹ̀ ni mo fẹ́ kán bá mi máa rà wá. Aṣọ tán bá ń rà ńbẹ̀ ni mo fẹ́ kán bá mi máa rà wá kí n máa wọ̀. Mo kàn fojú jọ yín bíbá yìí ni, mi ò kì í ṣara yín. Báwo la ṣe fẹ́ oró wa ṣe fẹ́ jẹ́yọ kan? Báwo la ṣe fẹ́ tọ̀ sójú kan náà tó máa wó? Àyàfi tá a bá mọ̀ tún sọ̀tún, ká mọ̀ òsì sósì, ká mọ̀ wípé àwọn tó ń gba nǹkan yìí wá fún wa, wọ́n ti kó àkóbá wọlé, wọ́n ti kó àṣìṣe wọlé, wọ́n ti kó ìdààmú wọlé. Àyàfi táwa náà bá ti ní ìtúsílẹ̀ bí àwọn òyìnbó yìí náà ti ṣe ní ìtúsílẹ̀. Àwọn tó mú paradise wá fún wa leléyìí. Tó bá jẹ́ pé lóòótọ́ ná gbé paradise yẹn wá fún wa ní sẹ́, àwọn ò ní gbé wá fún wa láfíríkà. Torí àwọn tán lè hug wa, àwọn tán lè bá wa jẹun níbì kan náà, wọ́n wá ní ká jọ ní paradise kan náà. But bìbí ti ṣẹ́jú. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Ustaz sọ.
Àbòsí ni mo tún tún sọ ọ̀run ọ̀sìn ní gbọ́. Àbòsí ni mo tún tún sọ Ọ̀rúnmìlà òjíṣẹ́ Ọlọ́run ni.
Wọ́n sọ pé kò yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ yẹn yí pé at least nígbà táwọn tánàbí wà láyé kò sọ bẹ́ẹ̀.
Ìṣòro tí wọ́n nìyẹn. Ìṣèbáyà gbé wa, Ọlọ́run ní kò sí ìran kan tá a rán òjíṣẹ́ sí kí wà nábì tó dé. Ṣèwáyà kúrò ló sọ bẹ́ẹ̀, ó yẹ kó wà nábì Yorùbá wà náà, àbí Yorùbá ṣẹ̀ dé ni.
Tàbí òun ni Ustaz Jamiu tán sọ yẹn, wọ́n ní tàbí Yorùbá ṣẹ̀ṣẹ̀ dé ni. Ìgbà tó jẹ́ pé àwọn ìran wa gan sìn náà sọ wípé Yorùbá ṣẹ̀ṣẹ̀ dé. Ìgbà tó jẹ́ pé àwọn ìran wa sìn náà sọ wípé láti Saudi Arabia la ti wá. Tó dẹ̀ jẹ́ wípé tó bá dé Italy, èdè Italy jọ mọ́ èdè Yorùbá. Wọ́n máa sọ àwọn èdè kan nínú èdè Italy. Mo ti gbàgbé.
Tó jọ mọ́ èdè òyìnbó, tó tún jọ mọ́ èdè Yorùbá. Tán bá ní tomorrow, domani. Tán bá ní tomorrow, ẹ jẹ́ kí n wò ó ná. Ah.
Originally, a place that can save people from starvation and thirst because of the big river Nile. It was there. But the original people of Egypt, the one who really owns Egypt, was a Yoruba man. I've said this. I am not a Yoruba man. Whereby somebody will say, "Oh, this man is giving credit to Yoruba people." Me, I give credit to where it belongs. So if it does not belong to you, don't be envy when I am speaking. Just listen and learn with a free mind and free heart. The man who went and put his village on that place that is called Egypt today, was originally called Kemi. That is why some people have corrupted it to Kemet. So everybody wake up is going to Kemet, Kemi's village, Kemi's village, Kemi's land, Kemi's land. And that man was really a mysterious man with the powers. I'm saying this, and I will later show you where the Ewes learned their powers. It was this man who performed things of which the people don't even understand. So when the Greeks visited there, they saw a certain things that has been the man is doing that they can't apprehend, they just don't understand. So all they will say is Kemi is a very mysterious person. It's a very mysterious person. That is where they brought the word Kemi's mystery. Kemi's mystery.
Yes, chemistry.
Yes, we got chemistry from. It was Kemi's mysteries that he was performing. That the Greeks went and saw it and appreciated that that man is so really powerful. In fact, it was him that was using the one we call Afa. So anybody who is using Afa should say I am lying that Afa does not speak Yoruba language.
Afa.
Afa speaks Yoruba language.
It's true.
Ifá ni o.
Before it
The highest Afa is Afanago. I'm not into this, so I won't talk about it.
You see, Me, I will tell you and tell you the truth.
Anagofa.
You see?
From Yoruba. It's Nigeria.
From Yoruba. You see? So Kemi was the one who was performing all these things.
Gbogbo nǹkan yìí òun ló fi Ògúnkẹ́mi, Ifákẹ́mi, gbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Olúwakẹ́mi, Ọ̀rúnmìlà, gbogbo ẹ̀. But Kẹ́mi yẹn, òun ló sọ Kẹ́mi, orúkọ Yorùbá ṣáà ni. Full name of Kẹ́mi, irú bó máa jẹ́ Adéníkẹ́, Ọláníkẹ́ wà, bóyá Ifáníkẹ́, àní Àríkẹ́ wà, gbogbo ẹ̀ wà. Wá tó bá ti gbọ́, ó ti mọ̀ pé orúkọ Yorùbá nìyẹn. Níbi tó ti wá jẹ́ wípé ìran mi wá sọ wípé àti Saudi Arabia làwọn ti wá, torí wípé a ní èdè tó jọra. Nínú English, mo máa gbé wá lẹ́yìn fídíò yìí, èdè English tó jọ mọ́ èdè Yorùbá, èdè Italy tó jọ mọ́ English, èdè Italy tó jọ mọ́ èdè Yorùbá. Why tó ń sọ wípé ìran wa Italy la ti wá? Why tó ń sọ wípé ìran wa inú UK la ti wá? Àwọn tó gba ẹ̀sìn, tá gba ẹ̀sìn ń bẹ̀ láti lè fi cover, láti lè fi bà tọ̀dọ̀ wa jẹ́. Ibì kan kinní kan ní Ifá ń bẹ̀, ibẹ̀ ní kinní kan. Àwọn ìtàn tó jẹ́ wípé kùnbákùngbé ni. Torí wípé bí ẹ ṣe ń há Kùránì sórí, òun ló ṣe ń há history wa sórí ńgbà yẹn. Kò sí àkọsílẹ̀, wọ́n pàṣẹ fúnra wọn ni.
Ìgbà tí àkọsílẹ̀ dẹ̀ máa wá wà, tí àwọn tó wá kó wa lẹ́rú yìí, táwọn náà ń rí, wọ́n parẹ́ ni. Èyí táwa fojú bá gan nígbà tó ń ṣì ń ṣe history gan, wọ́n parẹ́ mọ́ wa lójú wa ní generation wa yìí. Ká ẹ̀ṣẹ̀ má wá sọ wípé táwọn ancestors wa, káwọn kan wá dúró kán wá máa sọ fún wa wípé àwa ò níran. Òyìnbó lòun gbá research wípé Áfíríkà ní gùngùn ilẹ̀ Yorùbá láyé ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn kan ń sọ wípé ó tì sẹ́ ẹ̀ tí ẹ̀ ní Málì ló ti wá. Ẹní Odùduwà ń bọ̀. Odùduwà yẹn ò wá láti kò wá láti Málì, kò wá nítòsí ọ̀dọ̀ wa, ibì kan kọ́ ló ti ń rìn bọ̀. Story tẹ́ ẹ gbọ́ tí ẹ ní àkọsílẹ̀ báyìí, tí ẹ wá rí ọmọ Saudi Arabia kan tó ní ìran òun sọnù tó wá wá, ọ̀hún tí ì ṣe DNA kan tó sọ wípé ìran yín wá láti ibẹ̀, torí pé just àlùbọ́sà àwọn èdè kọ̀ọ̀kan jọ mọ́ tiyín. Ẹ lọ wo, ẹ lọ gbá research lórí ẹ. Ṣé èdè Lárúbáwá nìkan ló jọ mọ́ èdè titi wa? A ní èdè Italy sẹ́, ó lọ pẹ̀lú some nínú èdè Italy, ó lọ pẹ̀lú èdè wa, meaning ọ̀tọ̀ ló jẹ́. Ṣàṣà nílùú tó jẹ́ wípé nǹkan kan sí nǹkan kan wípé ah, bọ́n ṣe ń pe kinní yìí leléyìí o, nǹkan báyìí ló mean, àtàwa bá dẹ̀ fẹ́ pé kinní kan báyìí ni o. But torí ìyẹn làwọn ẹlẹ́sìn ṣe wò wípé àní rọ́ṣẹ̀. Ẹ dẹ̀ dé Saudi Arabia, wọn ò tiẹ̀ fẹ́ rí yín. Ibi tí ẹlòmíì tó ń sùn nínú àwọn tó ń lọ ṣiṣẹ́ ń bẹ̀, ajá ẹ̀ ní Nàìjíríà kò lè jẹ́ kó sùn bẹ̀, níbi tí àwọn ará Saudi tó ń fi àwọn ọmọ wa sí tó ń sùn bẹ̀. Tó bá fẹ́ bá wọn wọ lift bá wọn máa dúró ni, tó máa lift yẹn máa lọ, wọn ní bá dúdú wọ lift. Àwọn tó sẹ́ pé wá láti ràn nìyẹn. Bọ̀ ẹjọ́ wa kọ́, torí wípé brainwash àti àwọn dictionary, àwọn exercise book tán kó fún wa wípé ká máa kà, ká fi sọ ìran wa nù. Kò dẹ̀ rojú, kò ráyè ní kò ké bí eku ẹyẹ, òké bí ẹyẹ, ọmọ ìfèèyàn fọhùn bí ènìyàn. Wọ́n wá ń béèrè questions lọ́wọ́ àwọn òpònú ayírádà kan ọmọ Yorùbá. Ó ní wọ́n ní kó mú nǹkan márùn-ún tẹ́sìn yẹn tó mú wá, ó lọ́kàn wa bá ṣe ń kírun. Nǹkan márùn-ún tó ṣe wá lóore ni o. Ó ló kọ́ wa bá ṣe ń wẹ òkú. Ó kọ́ wa bá ṣe ń ṣàánú. Ìran wa ń ṣe àánú. Ìran wa ń ṣe àánú. Kó kí ni ìran wa ò ṣe? Ṣe báwọn ìran kan wà tó jẹ́ pé wọ́n ń jó òkú wọn ni? Ah, ìran mi mà ti, ìran wa ti sọnù o. But èmi náà ti wà nínú ìrìn àjò yìí náà o. But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ojú oní mímì ìbéèyàn kan ṣọ̀tá, mi ò bú ẹ̀sìn kankan, but a kàn ń láti wake up. A kàn ń láti jí. A ní ìdí àti bú ẹ̀sìn kankan. A ní ìdí àti sọ wípé Ọlọ́run igi kan ló ń bọ. Ó láwọn ò, ó ní Elédùmarè, ó ń sin àwọn ni, àwọn ò tó ẹni tó ń sin Elédùmarè. Ó ní Ògún Ọya kinní kan kinní kan, ó ní àwọn ń bẹ́ẹ̀, àwọn bẹ̀ wọ́n lọ sọ́dọ̀ Elédùmarè ní gẹ́gẹ́ bí àwọn kan ṣe nígbàgbọ́ lórí Jesus Christ wípé tóun bá gbàdúrà ní Jesus name, Ọlọ́run máa gbàdúrà òun. Gẹ́gẹ́ bí ẹlòmíín náà ṣe nígbàgbọ́ pé tóun bá ní lọ́lá Ànábì Muhammad, Ọlọ́run náà máa gbàdúrà òun. Èyí táwọn náà nígbàgbọ́ lé lórí wípé ó nígbàgbọ́ wípé Ògún òjíṣẹ́ ni, Ṣàngó òjíṣẹ́ ni. Kí bọ̀dá Ràṣídì kíyẹn tó máa ní ìgbà wo ná bí Ògún, ìgbà wo ná bí àwọn ìránṣẹ́ tẹ̀yìn náà tẹ́gbójúlé, ṣèbí èèyàn ló bí wọn bọ́n ṣe bí àwọn Ògún tiwa. Ìgbà wo ná bí prophet ti Ràṣídì Olú Ìwó gangan? Ṣebí èèyàn ni bẹ́ẹ̀ àwọn Ògún tiwa náà, Èṣù bóyá jẹ́ èèyàn tó jẹ́ ìyá ló bí bọ̀, ó jẹ́ alágbára. Kíní ìyá ńlá ti mú priority wa ní kíní so that gbogbo ẹ máa níyanjú. Tíjà ò bá wà, wọn ò ní parí nǹkan kan. Tá a bá ń sọ báyìí, oníkálukú á lè máa ronú ara wa. Ọ̀rọ̀ yìí kàn wá, ó kò ṣe pé bóyá a kàn máa máa wò ó lọ́nkán, ó kan ìran ọmọ Yorùbá, ó dẹ̀ kan ọ̀rọ̀ movement wa yìí gan. But tá a bá fi ọ̀rọ̀ yìí ká kàn fi sílẹ̀ pé kò kàn mí, ó in short, ó kàn wá, ó kàn wá lórí, ó kàn wá lẹ́sẹ̀, ó kàn wá ní gbogbo nǹkan.
Until tá a bá kọ́kọ́ ní freedom, a ní freedom ọkàn, a ní freedom ìtúsílẹ̀, òun gangan gangan ní àwa ní nǹkan tá a sọ pé Yorùbá Nation gan ló lè rojú, ló lè ráyè. Ìgbà wo ṣèbí ibì kan náà sin lágbájá sí, ibì kan náà sin Ògún sí, ṣé olórí gbogbo àwọn tó kù, ṣé wọn ní olórí ni? Ṣé ibì kan kan náà sin Jesus Christ sí kó tó jí ní ọjọ́ kẹta ni? Ṣé wọn sin ànábì síbì kan ni? Èèyàn kan máa ń sọ pé ibì kan náà sin Ògún kan sí, ojú wa, ojú wọn, ojú ìgbà wo ni kinní kan kú? Kí a ní ọ̀ǹtí bọ̀, àsìkò náà ti tó báyìí, àsìkò náà ti ń dé, a lot ló ti ń lọ. Àwọn ọmọ èèyàn nígbà yẹn tó ń mọ nǹkan kan, tó ń mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, àwọn ọmọ yẹn, àwọn ọmọ ancestors yẹn, Elédùmarè ti ń gbé wọn dìde, wọ́n ti ń jí nsìnyí, wọ́n ti wá lọ ṣe gbogbo àwọn ẹ̀sìn tán wá sọ yìí, wọ́n ti wá mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Àwọn Elédùmarè wá ń gbé dìde ńsìn, kán máa kéde ìyìn rere, kán máa lu aago, kán máa kéde ìyìn rere pé àkókò náà ti tó, oníkálukú ó ní láti mọ orísun ẹ̀. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Mo dúpẹ́ lọ́dọ̀ yín pé pẹ̀lú ètò tó ọjọ́ títí òní tá a jọ ṣe, ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa fi comment yín sílẹ̀. God bless you. One love. Èyí tí n bá fi sọ̀rọ̀ tó ṣe kí níbẹ̀, ẹ ṣe àforíjì fún mi. Ọmọdé kì í mú ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ àṣìwé àní ṣìsọ bọ́. Òtítọ́ ọ̀rọ̀ ó máa ń korò ńgbà míì. Ojú dẹrẹ mi, èmi ò béèyàn kan ṣọ̀tá. Ayé ìgbà kan, ẹ̀sìn mi ní bí mo wà yìí, free thinker ni. Anybody ni tó bá ti jẹ́ ìjọmọ ènìyàn, òun ló jẹ́ priority èmi, òun lẹ̀sìn èmi ń sìn. O jẹ́ Kristẹni, mò ń láti nífẹ̀ẹ́. O jẹ́ Mùsùlùmí, ó di dandan kí n nífẹ̀ẹ́. O jẹ́ abọ̀rìṣà, ó di dandan kí n nífẹ̀ẹ́. O bá máa bọ oòrùn, kó máa bọ ilẹ̀, kó tún bọ mirror gan. Nǹkan jẹ́ nǹkan tó múnú ẹ̀ dùn nìyẹn. It's your problem. Problem tìẹ nìyẹn, kò ń ṣe problem mi. But ìgbà ìmọ̀ kan ó ti kọjá lọ. Ẹ̀sìn mi ní kí n má ṣe kinní kan, ẹ̀sìn mi ní kinní kan kinní kan, ẹ̀sìn mi ní kinní kan kinní kan. No, ìwọ gan fúnra rẹ, tẹ́ḿpìlì ẹ̀sìn gangan ní body ẹ̀, lára ẹ lórí ẹ̀. Torí ìgbà tán máa kọ gbogbo òwe yìí, nobody tán gbé síbẹ̀ pé ká wá ṣe witness. Gbogbo most àwọn nǹkan tó dẹ̀ tó ṣẹlẹ̀ nínú gbogbo òwe yìí, tó bá ṣe láyé tá wà nínú ẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ṣẹ̀wọ̀n. Èyí tí ò bá ṣẹ̀wọ̀n gan máa kú Paris. Now, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. God bless you. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.